Àwọn gbáǹkọ́gbì àsọtẹ́lẹ̀ táwọn pásítọ̀ sọ nípa ọdún 2025 rèé. Ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun, oníkálukú ló máa ń wá ọ̀nà láti gbàdúrà tàbí wúre pé kí ọdún tuntun dùn kó sì dára fún wọn tàbí ṣe àlàkalẹ̀ àfojúsùn àwọn nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Èyí kò yọ àwọn ọmọlẹ́yìn Kristi sílẹ̀, pàápàá ní ilẹ̀ Áfíríkà, pẹ̀lú bí wọ́n ṣe máa ń fojú sọ́nà fún àwọn àsọtẹ́lẹ̀ nípa ọdún tuntun láti ẹnu àwọn olórí ẹ̀sìn àti pásítọ̀ wọn. Àwọn àsọtẹ́lẹ̀ yìí ló máa ń jáde ní àṣálẹ́ ọjọ́ 31 oṣù kejìlá, lásìkò tí ìṣọ́ òru ìrékọjá sí ọjọ́ kìíní ọdún tuntun bá ń wáyé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn aláṣẹ ti kìlọ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kí àwọn òjíṣẹ́ Ọlọ́run máa fi sọ àwọn àsọtẹ́lẹ̀ náà, síbẹ̀ wọn kò dáwọ́ dúró rárá. Àwọn àsọtẹ́lẹ̀ nípa ọdún 2025 ti jáde, pàápàá láti ẹnu àwọn ìlúmọ̀ọ́ká òjíṣẹ́ Ọlọ́run. Díẹ̀ lára wọn la ṣe àkójọpọ̀ rẹ̀ nínú ìròyìn yìí. Àlùfáà àgbà ìjọ Redeemed Christian Church of God (RCCG) sọ ní olú ìjọ náà tó wà ní ìpínlẹ̀ Ògùn lásìkò ìsìn òpin ọdún pé ọdún tí yóò ní àpẹẹrẹ ní ọdún 2025 jẹ́ èyí tí ẹnikẹ́ni kò ní gbàgbé. Ó ní ọjọ́ Ẹtì ni òun yóò tó sọ àwọn àsọtẹ́lẹ̀ nípa àwùjọ àgbáyé àti pé òun yóò ṣọ́ra ṣe nípa sísọ àsọtẹ́lẹ̀ nípa Nàìjíríà. Nínú àwọn àsọtẹ́lẹ̀ fún àgbáyé ní Nàìjíríà yóò ti mú titi ẹ̀. Olùdásílẹ̀ ilé ìjọsìn Living Faith Church tí ọ̀pọ̀ tún mọ̀ sí Winners Chapel, Bíṣọ́ọ̀bù David Oyedepo náà sọ àsọtẹ́lẹ̀ fún àwọn ọmọ ìjọ rẹ̀ ní òrùmọ́jú ọdún tuntun. Ní ilé ìjọsìn rẹ̀ tó wà ní Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ní Oyedepo ti sọ pé ọdún ìbẹ̀rẹ̀ ọ̀tun àti ọdún tí àwọn èèyàn yóò ṣe àmúká nǹkan ọ̀tun láyé wọn ní ọdún 2025 jẹ́. Ó ní kò sí wòlíì kankan tó ní agbára láti mú kí nǹkan tí Ọlọ́run sọ kó wá sí ìmúṣẹ. Ìgbàgbọ́ oníkálukú ni yóò sọ bóyá yóò ṣẹ tàbí kò ní ṣẹ. Pásítọ̀ Daniel Olùkọ́yà, olùdásílẹ̀ àti alámòójútó àgbà fún ìjọ Mountain of Fire and Miracle, sọ lásìkò ìṣọ́ òru ìrékọjá sínú ọdún tuntun pé ọdún ìṣẹ́gun tí kò ṣeé gbé pamọ́ ní ọdún 2025 yóò jẹ́. Ọdún ìdásí, ìmúpadàbọ̀sípò, ìtúsílẹ̀ tí kò ní òǹkà àti ìgbédìde àwọn adarí tí yóò mú àyípadà wá ní ọdún 2025. Ọdún tí àìlègbàdúrà léwu púpọ̀ ni, tó sì tún jẹ́ ọdún tí a nílò àdúrà láti fi kojú ìjà àti wàhálà lágbo òṣèlú. Lọ́dún yìí, a nílò àdúrà láti gbógun ti àwọn ìṣẹ̀lẹ̀ bíi omíyalé àti àwọn àjálù lóríṣiríṣi tó fi mọ́ àwọn àìsàn tuntun. Pásítọ̀ àgbà fún iléeṣẹ́ ìránṣẹ́ Streams of Joy, Jerry Eze, sọ àsọtẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ ìjọ rẹ̀ pé gbogbo ohun tó ń pa wọ́n lẹ́kún ni yóò di àjọyọ̀ lọ́dún 2025. Ọdún ìyanu ojoojúmọ́ àti èyí tí àwọn èèyàn náà yóò gba ìmísí, ìgbéga láwùjọ àgbáyé ní ọdún tuntun yóò jẹ́. Alámòójútó àgbà fún ìjọ Deeper Christian Life Ministry, Pásítọ̀ William Kumuyi náà sọ àsọtẹ́lẹ̀ nípa ọdún tuntun fún àwọn ọmọ ìjọ rẹ̀. Ó ní ọdún àlùyọ, ọdún tó kún fún ire ní ọdún 2025 jẹ́, nínú èyí tí ọ̀tá kò ní lè sọ bí ìrìn àjò ayé rẹ̀ yóò ṣe rí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.